Ṣé wà okay? Ẹ káàárọ̀. Ẹ kú dédé wòyí. Ṣé dáadáa ni mo bá yín? Mo mọ̀ọ́mọ̀ wá jáde láàárọ̀ yìí ni. Torí show tí mo fẹ́ ṣe lénìí, show ọ̀tọ̀. Ẹ̀yà Kẹ́mi òjò bá rọ̀, ẹ̀ sùn ni. Show tí mo fẹ́ ṣe lénìí, show ọmọ kékeré yẹn ni. But mo kàn fẹ́ address one or two issues láàárọ̀ yìí ni. Gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ ń pè mí pé ẹ kí lẹ lè lò, ọkọ yín ò ṣe ju ẹ̀ǹkan lọ, ọkọ yín ò ṣe kinní kan lọ. Ẹ wò ó, okó tó kó, ẹpọ̀n tẹ́pọ̀n. Tí wọ́n bá dó ẹ lẹ́ẹ̀kan tó kanlẹ̀ gidi, tí wọ́n dó ẹ gidi lẹ́ẹ̀kan, kò ń ṣe onídídó, tí wọ́n bá dó ẹ lẹ́ẹ̀kan tí ọwọ́ kan báyìí, o ò ní rójú ráyè sọ wípé ẹ wọn kò lè ṣe second round, kò lè ṣe third round mọ́. Tí wọ́n bá dó obìnrin lẹ́ẹ̀kan tó débẹ̀ gidi, kò ń ṣe pé kí wọ́n gba mọ́lẹ̀ lágbà mọ́lẹ̀ ò, tí wọ́n dó gidi, kò ní oníráyè rójú ráyè béèrè second and third round mọ́. Nígbà míì bọ́n bá dó obìnrin first, second, third round gan, kò tó ẹyọ kan. Tí okó bá dùn òbò obìnrin dáadáa, tí wọ́n dú ẹ nídòó tẹ́pẹ́ pé ìwọ́gun ara ẹ ó gba ìtúsílẹ̀, ó gba ìdáláre, o ò ní rántí pé kán ṣe second round àbí third round mọ́. Dídó yẹn gan ó lè má ju dídó 5 minutes lọ, bẹ́ẹ̀ gbogbo akíyẹmí ara ẹ ló máa kàn, gbogbo ibi tí àlejò wà lára ẹ ló máa bọ́ síta, ara ẹ á fúyẹ́. O ò ní rántí pé kí wọ́n dú ẹ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta mọ́. Tí okó bá dó okó, wọ́n dẹ̀ lè dó ẹ lẹ́ẹ̀mẹ́ta kí gbogbo ẹ má tó ẹ̀ nǹkan. Wọ́n lè dó ẹ lẹ́ẹ̀mẹ́ta kí gbogbo ẹ má tó ẹ̀ nǹkan. Wọ́n dẹ̀ lè dó ẹ lẹ́ẹ̀kan kó dàbẹ́ ni pé wọ́n dó ẹ látàárọ̀ ṣúlẹ̀. Nǹkan tẹ́ máa lọ máa béèrè fún òun ni wípé kí àwọn ọkùnrin yín lè do yín dáadáa. Kò bá jẹ́ nǹkan náà dó ẹ, tẹ́ nǹkan yẹn bá make sense, ó cover ẹ̀ mẹ́ta. So ẹ ọkọ mi ò lè ṣe ju ẹ̀kan lọ. Kí ni power nǹkan yẹn? Nǹkan tó ṣe yẹn, báwo ló ṣe ṣe? Nǹkan tó ṣe yẹn, báwo ló ṣe ṣe? Ṣó débẹ̀? Nǹkan tó ṣe yẹn, kí ni strength ẹ̀? Nǹkan tó ṣe yẹn, níbo ló balẹ̀ sí lára ẹ̀? Nǹkan míì á máa dùn ju pé kí wọ́n ṣe nǹkan tó bá ṣe é lẹ́ẹ̀kan míì tí dopamine ara ẹ̀ bá wà triggered, tí serotonin ara ẹ̀ wà triggered, tí gbogbo àwọn nǹkan, àwọn hormones ara ẹ̀ tí wọ́n wà triggered, tí gbogbo ọpọlọ ẹ̀ ṣiṣẹ́, tí wọ́n pé wọ́n dàbẹ̀ ni pé wọ́n sin abẹ́rẹ́ sí ẹ lórí ní dídó kí wọ́n dú ẹ, wàá sùn lọ, ò tiẹ̀ ní expect pé kí wọ́n dú ẹ lẹ́ẹ̀kan. Okó tí ò tó kó, ẹpọ̀n tí ò tẹ́pọ̀n lobìnrin ń béèrè fẹ́lẹ̀ kejì, béèrè fẹ́lẹ̀ kẹta. Okó tí ò débẹ̀ tó o ti damira, tó o ṣẹ́ amira pàpàpà. Ẹ jẹ́ kí n sọ fún yín, ọkùnrin ni ò kí ń lè ní multiple dídamira. Obìnrin lè da, wọ́n lè máa dó obìnrin lálàkọ́kọ́ báyìí kó damira lẹ́ẹ̀mẹrin. Tó bá ti dú ẹ tó o ti damira, ó ò ní rántí ìkejì, ẹ̀kejì, ẹ̀kẹta mọ́. Òótọ́ ni mò ń sọ. Obìnrin tó bá ti ń béèrè fún second, third round, kò damira lálàkọ́kọ́ ni. Tó bá dú ẹ débẹ̀ tó damira lálàkọ́kọ́, kó tó bá fọwọ́ kàn ẹ́ báyìí, wàá máa gbá ọwọ́ yẹn dànù ni. Wàá máa gbá ọwọ́ yẹn dànù ni, because lálàkọ́kọ́ tó damira yẹn, ó lè má get over it níwọ̀n 24 hours. So ẹ̀yin obìnrin tẹ máa ń béèrè pé ẹ kò lè ṣe ju one round lọ, one round yẹn gangan, báwo lẹ ṣe ṣe? Kò ń ṣe how many rounds tọkùnrin lè ṣe náà fi ń determine bóyá ọkùnrin lè ṣiṣẹ́ àbí ọkùnrin lè dóbò. Ọkùnrin lè ṣe one round kí one round yẹn gan kó ju 10 rounds lọ. Ọkùnrin dẹ̀ lè ṣe five rounds kí five rounds yẹn kó má débẹ̀. Nǹkan tóbìnrin ń jà fún òun ni dídamira, kó damira kómi sẹ́ lára ẹ̀. Kò ṣe ó dìgbà tó bá dún ẹ ní àdópa. Kò ṣe ọkọ mi ò lè dóbò ju ẹ̀ǹkan lọ, ó mì pé kò mọṣẹ́ ṣe. Ẹ̀ẹ́n ní tó jẹ́ kí wá sọ̀rọ̀ yìí ni pé mo ti gba voice note àti Yínká, kí ni kí n lò sí ẹ? Ọkọ mi ò kì í ṣe ju one round lọ. Ṣé one round yẹn ṣó débẹ̀ fún ẹ? Ọkùnrin tó lè ṣe ní one round tí kò débẹ̀, tó bá ṣe 10 rounds gan, o ò lè gbádùn ẹ̀. Ọkùnrin tó lè ṣe lẹ́ẹ̀kan tó ò feel impact ẹ̀, tó bá ṣe lẹ́ẹ̀mejì, because bọ́kùnrin bá ṣe ń ṣe sí, a máa, tó bá ṣe ń ṣe sí, tó bá ṣe ń ṣe sí, a máa sú sí. Tákùnrin wa kọ́kọ́ ṣe lálàkọ́kọ́, anxiety tó wà ń bẹ̀ lálàkọ́kọ́ kò lè sí ń bẹ̀ lẹ́lẹ́kejì. Òun ló fi dàbẹ́ ni pé ọkùnrin mi lè ṣe lẹ́lẹ́kejì kó má dàmíra. Ọkùnrin mi lè dóbò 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 lẹ́lẹ́kejì kó má dàmíra, kókó ẹ̀ má tiẹ̀ wálẹ̀. Àkọ́kọ́ yẹn, anxiety tó wà lákọ̀ọ́kọ́ yẹn tọkùnrin fi dó ẹ, báwo ló ṣe lose ẹ̀ sí?
Ṣé ó débẹ̀? Ṣé ó lè dá? Ṣé ó dámira? Ṣé ó dú ẹ dáadáa? Tí agbára alákọ̀ọ́kọ́ yẹn, anxiety yẹn bá ti kúrò, rubbish ní èyí tó kù. Èyí tó kù fàájì ni. Alákọ̀ọ́kọ́ yẹn gangan òun ni òbò dídó, òun ni okó dídó. Tí alákọ̀ọ́kọ́ yẹn bá ti kúrò ńbẹ̀, fàájì ràndànràndàn ló dẹ̀ kù. Ní kẹ́kọ̀ọ́ fi fàájì, kẹ́ fi mọ̀ bóyá ọkùnrin mo kó do, ó mọ̀ bó dó dáadáa, kẹ́ fi mọ̀ bóyá lóòótọ́ ọkùnrin ó ní problem àbí kò ní problem. Alákọ̀ọ́kọ́ okó àti òbò dídó yẹn gangan òun ni fàájì. Òun gangan yẹn ló lè take advantage of, tẹ́ pé o lè dámira, o lè kọ́ ọmọ ẹ̀mí ẹ̀ máa wálẹ̀. Ẹ má máa sunkún pé ọkọ mi ò lè ṣe ju ẹ̀ kankan, kò lè ṣe ju ẹ̀ǹkan lọ, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ṣó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀karùn ni? Tó obìnrin tó ń ṣe ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀karùn, rubbish ló kù mẹ́, kò sí gbádùn kankan mẹ́, àfi tó ò bá dàmíra. Òmìnira tó o ti dà lálákọ̀ọ́kọ́ yẹn, ó yẹ kó sì máa nọ́ọ̀sì ẹ̀ títí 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 tẹ́ pé tó bá tiẹ̀ fọwọ́ kọ ẹ̀gàn kò máa nínú mi ṣe sẹ́ wípé o ṣe ń sọ pé ó dómi lẹ́ẹ̀kejì, dómi lẹ́ẹ̀kẹta, dómi lẹ́ẹ̀kẹrin. Kò sí gbádùn kankan bẹ́ẹ̀ fóbìnrin. Ọkùnrin ló ní gbádùn bẹ́ẹ̀. Ọkùnrin míì dẹ̀kẹ̀rẹ́, tó bá ti ṣe nǹkan, á ní láti relax. Tí okó bá tó okó, tí ẹpọ̀n bá tó ẹpọ̀n, o ò ní béèrè ẹlẹ́ẹ̀kejì, torí ẹlẹ́ẹ̀kejì yẹn kò sí nǹkan kan. Alákọ̀ọ́kọ́ yẹn, bó bá fa òbò ẹ̀ tán mú dáadáa, tán fa ọyàn ẹ̀ tán mú dáadáa, tí gbogbo àwọn hormones yẹ kó ṣiṣẹ́ kó ṣiṣẹ́ lára ẹ̀, tí gbogbo àwọn nǹkan tó yẹ kó jí dìde, gbogbo àwọn koríko tó ti sùn tó jí dìde lára ẹ̀, o ò ní rántí pé wọn ò dó ẹ lẹ́ẹ̀kejì, o ò ní rántí. So ẹ̀yin tí ẹ ò tí máa ń sunkún ẹ̀kejì, ẹ lọ mọ rules tí wọ́n fi ń dó oko alákọ̀ọ́kọ́ tó yẹ pé wọ́n fi ń gbádùn ẹ̀. Ẹ kọ́kọ́ máa jà, ẹ máa jà pútúpútú fún dídó alákọ̀ọ́kọ́ yẹn kẹ́ fi achieve nǹkan tẹ́ fẹ́ achieve. Dídó alákọ̀ọ́kọ́ tóbìnrin ni, ẹlẹ́ẹ̀kejì ọkùnrin ló fi ń ṣe fàájì. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọkùnrin tó ń dóbò pé tó bá ti damira lálàkọ́kọ́, ṣé anxiety tó máa ń wà ń bẹ̀ lálàkọ́kọ́ yẹn, ṣé òun ló máa ń wà ń bẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì? Ṣé feelings tó máa ń wà ń bẹ̀ lálàkọ́kọ́, ṣé òun ló máa ń wà lẹ́bẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì? Alájìmúná ìbẹ̀rẹ̀ okó, ìbẹ̀rẹ̀ òbò dídó, ìyẹn gangan níṣẹ́, ìyẹn gangan ni kó lọ gbájúmọ́, ìyẹn gangan ni kó take advantage of, kó fi damira, kó fi come, kó fi enjoy ara ẹ. Ẹlẹ́ẹ̀kejì yẹn fàájì ni, bó bá le, bí ò bá le, kò yẹ kó kàn ẹ́. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń wá ẹjọ́, ọkọ mi ò lè ṣe ju ẹ̀ǹkan lọ, ọkọ mi ò lè ṣe ju ẹ̀ǹkan lọ, ẹ̀ǹkan yẹn lọ máa dúpẹ́, kó lọ take advantage of ẹ̀ǹkan yẹn. Ọ̀rọ̀ kejì tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin obìnrin tí ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń fobìnrin lẹ̀ sílé travel oṣù kan, oṣù 2, a lè mára dúró jura wa lọ. Tó o bá ti fi obìnrin yẹn sílẹ̀ fún bí oṣù 6 tó ti lọ, má béèrè pé ṣé ó dóko àbí kò dóko. Then ẹ̀yin obìnrin mi, ẹ̀ so stupid. Ọkọ á ní kẹ, ọkọ á gbé yín dúró, á ní kẹ máa béèrè, á máa béèrè àwọn question, JAMB question lọ́wọ́ yín pé ẹ wèrè kan send message sí mi. O lọ jẹ́ o jẹ́wọ́ fọ́kọ pé odó kóńtà. Ọkọ sọ fún ẹ pé òun ka ẹ, ó dẹ̀ jẹ́wọ́ fọ́kọ pé yes, lóòótọ́ ló dó kóńtà. Ọkọ yẹn wá lọ ń gbálẹ̀, wá fẹ́ máa jealous. O ò nílé mọ́ nínú ilé yẹn. Ìjọ́ tó o ti sọ fún ọkọ pé o dó kóńtà, tó o ti jẹ́ kó máa rò lórí ẹ̀, tó ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́, ìjọ́ yẹn ló ti lose ọkọ yẹn. O ò nílé mọ́ nínú ilé yẹn, ò ń ṣèyàwó mọ́. Ìjọ́ yẹn nìwọ náà ti di àlè ọkọ. Ìjọ́ yẹn lo ò ti lẹ́tọ̀ọ́ láti control ọkọ pé ó ṣe lọ lálẹ́. Ìjọ́ tó ti fẹnu ara ẹ̀ tó ti fi jẹ́wọ́ fún ọkọ pé o lálẹ́, ìjọ́ yẹn nìwọ gan ti di àlè. Ìjọ́ yẹn lo ò ti láṣẹ mọ́ nínú orí ọkọ. Ìjọ́ yẹn lo ò ti lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ìjọ́ yẹn lo ò ti lè rí nǹkan tójú ẹ bá rí rádaràda. Ìjọ́ yẹn lo ò lè complain mọ́. Bí ọkọ ò bá lé ẹ jáde, ìjọ́ yẹn ló ti wà níta, ò sí nínú ilé ọkọ yẹn mọ́ látijọ́ tó ti jẹ́wọ́. Àwọn nǹkan míì wà, mo sọ fún yín pé àwọn àṣírí kan wà tẹ́ pé ó máa báyàn lọ sọ́run ni. Wọ́n bá ka okó yẹn gan nínú òbò ẹ̀ báyìí, wàá máa sọ pé ṣùkú àgbàdo ni, kò ń ṣokó. Ṣé àwọn obìnrin míì ya wèrè ni? Kọ́ ká okó yẹn bọ́ ẹ mọ́ di ẹ̀ báyìí, wàá máa ní irọ́ o, kò ń ṣe ṣùkú, kò ń ṣokó, ṣùkú àgbàdo ni mò ń dó yìí. Ìjọ́ tó bá ti lè fẹnu ara ẹ sọ wípé wò ó kó ni mò ń dó yìí, ìjọ́ náà nìwọ gan ti di àlè. Ìjọ́ náà ò láṣẹ mọ́. Ìjọ́ náà ò lè pa kùrùkùrù mọ́. Ìjọ́ náà ẹnu ẹ ti wọ wòwò, ò lẹ́nu ọ̀rọ̀ mọ́ lórí ọkùnrin yẹn. Ìjọ́ tó bá ti lè sọ fún ọkùnrin fúnra ara ẹ, jẹ́ kó máa suspect.
Jẹ́ kó máa sọ, má jẹ́ kó mú ẹ, má tó bá mú ẹ gan, má jẹ́ ó tẹnu ẹ jáde. Kó mú ẹ báyìí, kó jáde lóòtẹ́ẹ̀lì báyìí, má sọ fún wípé o lọ gbowó ẹ. Má sọ pé tó bá sì ń fẹ́ ọkùnrin yẹn o, bọ̀ tó o bá fẹ́ o, o lè sọ fún pé ẹ so bẹ́ẹ̀. Ọkùnrin tó bá sì fẹ́ wà nínú ilé ẹ̀, o ò gbúdọ̀ fẹ́nu ara ẹ sọ fún pé lóòótọ́ ló ń yàlè. O ò gbúdọ̀ kó ká ẹ, kó ká àlè lórí ẹ, kó máa dó ẹ báyìí. Tí ò bá ti sẹ́nìkan ẹlòmíín bẹ́ẹ̀, wá máa sọ fún pé kò rí bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ ni, àfi tó bá yẹ ẹ ní picture àbí tó bá fídíò ẹ lọ́bọ̀. Láìsí fídíò, tó bá rí fídíò gan tí ojú ẹ ò bá wọn, wá máa sọ fún pé kò rí bẹ́ẹ̀ sẹ́ẹ̀, àní kò rí bẹ́ẹ̀, èmi kọ́ ló rí, èmi kọ́ ló rí. Kó ká ẹ lórí àlè, kó ká lè lórí ẹ, kó ẹ pé ńgbà tó ka yín ṣe làlẹ́ dìde tó mú pátá tí wọn náà mú pátá tẹ sá lọ. Tí ò bá ti dípẹ̀lì kẹta wà ń bẹ̀, tí ò dẹ̀ ti yà ẹ́ ní picture, tí ò dẹ̀ ti gbé kámẹ́rà, wàá máa sọ fún pé wọ́n kọ́ lórí ni. Kámbèlè kò ka ẹ, ó ń gbọ́ àyè sọ, àbí kò sí ilé, ó travel, ó wá dé, ó wá suspect pé ó ti ń dóko, wá bí ẹ, wọ́n náà wá ní ẹ à nígbà tó ò sí ilé ló jẹ́ kí n lọ ṣe. Ó ti ń ṣi èrè, ó ti ń ya wèrè ìwọ fúnra. Ó wá ṣe bẹ́ẹ̀ tán, ó wá ọkọ wá dé látà abroad, ó wá lọ dé sọ́dọ̀ obìnrin mi, ó wá fẹ́ máa fọwọ́ lálẹ̀ pé wọ ìyàwó. Ó kì í ṣèyàwó mọ́, ó lè fọwọ́ lálẹ̀. Ìjọ tó ti jẹ́wọ́ yẹn, ìjọ yẹn nìwọ náà ti dàlẹ̀. Ó lè kọ̀ wá lé fún figure head ni, ó kì í ṣèyàwó mọ́. Nǹkan tó gba right ìyàwó lọ́wọ́ ẹ̀, ó ti fẹnu sọ. Ntó ó kì í ṣọmọ inú ilé mọ́, ó ti dọmọ lẹ́lẹ̀. Ntó sọ ẹ́ dọmọ orí bẹ́ẹ̀dì, ó ti fẹnu sọ, ó ti bàjẹ́. Ntó sọ ẹ́ dọmọ inú ilé, ó ti bàjẹ́, ó ti dọmọ ọ̀tá. Ntó differentiate ẹ fún àlè àtìyàwó, ó ti sọ, ìwọ náà ti dalẹ̀. Kí náà ń pè lálẹ́? Kí náà ń pè níyàwó? Ìyàwó ni ẹni tó jẹ́ wípé ọkọ nìkan ló ní right lórí ẹ̀ láti do. Ọkọ ló ní certificate òbú ẹ̀, ọkọ ló lè dóbò ẹ̀, ló lè wọlé, ló lè jáde. Nígbà tí òbú ẹ bá ti di ẹni tó jẹ́ pé ẹlòmíín dó yàtọ̀ sọ́kọ, ìwọ náà ti dalẹ̀. So nígbà tó bá wá lọ fẹnu ara ẹ tó lọ fi jẹ́wọ́ fọ́kọ wípé ẹ èèyàn kan fọ́, èèyàn kan ń dó ẹ, ẹ wá rò bóyá wàá tún wá lè fọwọ́ lálẹ̀ nílé ọkọ yẹn, o rò bóyá wàá tún lè sọ pé ìwọ ìyàwó, o rò bóyá ọkọ yẹn á tún lè jáde wá. O kì í ṣèyàwó mọ́, má tanra ẹ, má tiẹ̀ tó bá lójú tì gan ní tó bá ti mú ẹ jẹ́wọ́, má wulẹ̀ sọ pé tọkọ ẹ bá gbé obìnrin wá sí orí bẹ́ẹ̀dì, matrimonial bed yín, o ò ní right láti sọ̀rọ̀ mọ́, torí ìwọ náà ti dàlè, ìwọ náà ti dàlè. Àwọn ọ̀rọ̀ kan wà tí wọn tiẹ̀ kì í fi ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, tí wọn kì í sọ nígbà tẹ́ ẹ̀ ya wèrè, nígbà tí kò ṣe pé bóyá wọ́n fi kámẹ́rà wo inú yín, wọ́n wá rí i pé àwọn ọ̀rọ̀ yẹn wà nínú yín, nígbà tí kò ṣe pé bóyá wọ́n ẹ jẹ fùrọ̀ ẹdìyẹ tí ọkùnrin máa wá béèrè lọ́wọ́ ẹ pé ẹ mo wọ́n gbọ́ pé èèyàn ń dé ẹ mo lóòótọ́ ló ń dó mi nígbà tó ò sí nílé. Ọkùnrin ò fẹ́, ọkùnrin ó fẹ́ kí òun lọ fún ọdún 10, kó o sì kíìpù ara ẹ fọ́dún 10. Alátiṣe ló máa ń mà ti ṣe ara ẹ. Tó bá wá ṣàtiṣe ara ẹ, ìwọ ò gbúdọ̀ wá sọ fọkùnrin pé tó bá ní ṣe o kíìpù ara ẹ fọ́dún 10, wá ní irọ́, o kò ṣọdún 10. Tó bá kà dáadáa, ó ju ọdún 10 lọ. Mo kíìpù ara mi ni, mi ì dó nǹkan kan. Torí ọkùnrin àwọn máa máa dóbò níbi tí wọ́n wà, ṣùgbọ́n wọn ò fẹ́ kí wọ́n ṣe é. Wọ́n dẹ̀ lè fi ẹ́ dẹ̀ fún ọdún 10. Wọ́n dẹ̀ máa ń think nínú brain ọpọlọ wọn, wọ́n máa ń tọ́ ara wọn pé ó fọkùn obìnrin lẹ̀ fọkùn ọdún 10. Wọ́n máa ń rò nínú ọpọlọ wọn pé kò yẹ kó dóko nígbà tó jẹ́ pé wèrè nìwọ, wọ́n fi gọ́ọ̀mù lẹ òbò ẹni. Sórí stupidity ọpọlọ wọn yẹn, wàá filẹ̀ wọ́n bọ́ ṣe dé yẹn, bọ́ ṣe rò pé kò yẹ kó dóko yẹn, wọ́n náà wá lóòdo ni. Ṣé ó máa sọ fún wọn pé òdo ni? Àbí ẹ ti ya wèrè ni? Kílẹ̀ ń kí ṣé wọ́n fi kíní wọ́n fi sí yín lọ́rùn lẹ́nu ni pé kò fobìnrin lẹ̀ fún years, kó wá ní pé o àbí kò ní dóko ni? Ìwọ náà tó bá ti dé, ó bá ní òdókó, òdo náà ni. Ẹjọ́ máa máa wọ ara yín ni. Ṣèbí wọn náà ká òbò mọ́ ẹnu okó ẹ̀, òun náà dẹ̀ kókó mọ́ ẹnu òbò ẹ̀. So kí wá ní tiẹ̀ láti máa lọ sọ fọkùnrin pé ẹ ìgbà tó sì lé ni mo dóko? Ṣé òun wá sọ fún ẹ pé ńgbà tóun ò rí ẹ, òun dóbò? Ṣé ó wá sọ fún ẹ pé nígbà tóun ò rí ẹ, òun dóbò? Ẹ̀yin ọkùnrin, ẹ yé máa tanra yín pé ẹ fobìnrin lẹ̀ for years. Ẹ má tiẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe ń ṣe ṣu ọ̀bẹ ló yé ẹni tí eégún bá ń lé kó máa dájú bó ṣe ń ra ara ayé lórí ara ọ̀run. Ṣé wọ́n tó o lọ àbí wọ́n tíyàwó filẹ̀, ṣé òdòbò míì?
Ṣé òdòbò míì tó fi máa wá wá tó máa wá máa béèrè lọ́wọ́ ìyàwó lẹ́yìn ọdún 10, lẹ́yìn ọdún gbọ̀rọ̀ pé ṣé kò dókò mi? Ẹ ti ya wèrè. Ẹ̀yin obìnrin náà tẹ́ ẹ̀ ń dá wọn lóhùn ọ̀rọ̀, ẹ ti tó bá ń gbé nǹkan fún ẹ pé kò búra, ìwọ náà lọ wá ayé lála kó ní kò náà kọ́kọ́ bu. Tó bá ti bu, wàá bú tiẹ̀. Ìkan tiẹ̀ mú baba, ó mọ̀mọ́ ẹ̀, ó mú ìyàwó ẹ̀ lọ sílé babaláwo. Tọkùnrin kan bá sọ pé kò búra, tọkùnrin kan bá ní kó búra, ìwọ lọ gbé omi ayílála wá kóun kọ́kọ́ bu. Òun ló initiate ẹ̀, and he should live by example. Ọkùnrin yẹn ló initiate ẹ̀. Ọkùnrin yẹn should live by example, kóun kọ́kọ́ búra. Jésù sọ wípé ẹni tí ò bá kí ń ṣe ẹlẹ́ṣẹ̀ kó sọ kò fẹ́ lẹ́ṣẹ̀. Ìwọ kọ́kọ́ búra. Ìwọ ò ní gbé nǹkan tẹ́ o gbé wá fi búra. Èmi náà lọ gbé nǹkan wá tó o máa fi búra ni, èmi náà wá bú tiẹ̀ tèmi. Ìwọ lọ̀gá, ìwọ ní baálé ilé, ìwọ ló fẹ́ kí n búra, and you should live by example. N tí ò bá ti lè mú ẹ búra, wọn ò bí yàrá ọkùnrin kò gbúdọ̀ sọ pé kóbìnrin kan búra. Ìwọ ni kò kọ́kọ́ búra. Tí ìwọ bá búra, èmi á búra bọ̀. Ìwọ, èmi á gbé nǹkan wá tó o máa fi bu, èmi náà gbé, ìwọ náà gbé tiẹ̀ wá tí máa fi bu. Èmi á wá kọ́kọ́ gbé tèmi fún ẹ torí ìwọ ni baálé ilé, ìwọ ló yẹ kí kó live by example. Èmi á wá gbé tèmi fún ẹ, ìwọ á bú tiẹ̀. Tí wọ́n wá bá wá bú tiẹ̀ tán, èmi á wá bú tèmi. Tá a bá wá jẹ́ pàwọn méjèèjì lájọ parọ́, àjọ ló máa rán. Ẹni tó bá jẹ́ ẹnìkan tó bá lè yé yí ìbúra nínú àwa méjèèjì, bá ṣe lè jọ ṣe, àjọ lọ máa rán. Kò ṣe pé kí wọ́n wá gbé nǹkan wá kó ní kí n fi bu. Èmi á gbé tèmi wá, wàá fi bu. Màá gbé tiẹ̀ wá, wàá fi bu ni. Bọ̀ ìwọ ló máa kọ́kọ́ bu. Ìwọ ló máa kọ́kọ́ bu torí ìwọ lọkùnrin, ìwọ ni baálé ilé. Tó bá di pé kí n respect ẹ, ẹ máa ní kí n respect ọkùnrin. Tó bá di pé kí n ṣóúnjẹ, màá ṣóúnjẹ fún ẹ. Ìwọ ni baálé ilé, ìwọ ló ń wa ọkọ̀, ìwọ ló ń wa ọkọ̀ nú ilé. Ìwọ ló máa kọ́kọ́ live by example. Ìwọ ló máa lead, èmi á wá follow. So ìwọ ló máa kọ́kọ́ bu, èmi dẹ̀ ni mo máa gbé nǹkan wá tó o máa fi bu. Ìwọ tí ìwọ bá wá bú tiẹ̀ tán, èmi náà wá bú tèmi. Àwa méjèèjì àwa jọ lọ máa ran pọ̀. Pé kí ọkùnrin kan dé, kó o ti lọ bí ẹ̀mí ìyá aláró, kó o dé, àbí kó o máa ṣe oríṣiríṣi, kó o dé, kó o wá gbé nǹkan. Ẹ̀yin obìnrin, obìnrin tó bá búra, orí ẹ̀ ti burú. Mi ní kẹ́ má bùbọ̀, kó nǹkan kọ́ bu ná. Kó nǹkan kọ́ bu, àbí live by example, kó kọ́kọ́ bu. Àìjẹ́bẹ̀ wàá fobìnrin lẹ̀ for years. Ẹ̀yin á máa sọ pé kò sí nǹkan tí okó oúnjẹ jòbó lọ. Ṣé nǹkan oúnjẹ míì tí òbó oúnjẹ wà ní? Ṣé oúnjẹ míì tó bò oúnjẹ wà? Tó o bá ti fìyàwó ẹ̀ lẹ̀ for a long time, gbójú ni. Tó bá wù á ṣe, tó bá wù kò ní ṣe. Gbójú ni. Níjọ́ tẹ bá tún ti ríra yín, ẹ tún ti máa ẹ máa fi nǹkan fi ẹra yín síra yín lẹ́nu. Àwọn tó bá yín dogan, tó bá mọ̀, yẹ kó dúpẹ́ nítorí àwọn náà bẹ́ẹ̀ mú òbò yẹn tí àwọn elasticity ẹ̀ tó sì wà ní intact. Ó yẹ kó fún wọn ní gift ni. Kó gbójú, kó wò pé tó bá wà ńbẹ̀, kó respect yẹ. Tó bá tún ti bá tiẹ̀ lọ, nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe. Pọ̀ pé ó wá rìnrìn, ó wá rìn nǹkan, ó wá rìn jáde lọ, ó wá dé, ó wá ní kí obìnrin kan wá máa búra. Ìwọ ló máa kọ́kọ́ bu o, torí ìwọ lọ̀gá nu ilé. You are the head of the family. Ìwọ ló máa kọ́kọ́ bu. Tó bá wá bu, èmi á wá bu. Kẹ má tọra yín. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín, ẹ̀yin ọkùnrin yìí. Àìlówó lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ ìgbà kò ní kọ́ obìnrin ṣèta. Àwọn nǹkan méjì ló mú obìnrin dókòǹta. Tọkùnrin ò bá ní owó ṣùgbọ́n tó níwà, tó dẹ̀ ń tọ́jú obìnrin pẹ̀lú ìwọ̀nba tó ní, obìnrin lè máa wò ta. Ṣe rí ẹ̀yin ọkùnrin tẹ máa ń lu obìnrin, tẹ máa ń maltreat obìnrin, ọ̀pọ̀lọpọ̀ yín, obìnrin yín máa dókòǹta, ẹ̀ẹ́dẹ̀ lè rí nǹkan kan ṣe sí i, ẹ̀ wọ́n lè rí ìbúra kankan bú. Mo ti sọ fún ẹ̀yin obìnrin, ẹni tó bá ti ní kẹ́ ẹ búra, ẹ kọ́kọ́ ẹ̀yin ẹ lọ gbé omi ayé lála, ẹ̀yin náà ẹ lọ wá àwọn ìbúra níbi tó ti ń tó yẹ pé tóun bá ti bú tiẹ̀, kò ní survive ẹ̀. Ṣe bóun ló fẹ́ kẹ́ ẹ búra, kẹ́ ẹ jẹ́ kó bu, kẹ́yìn náà tó bú ti yín ni. O ò ní lè máa lu obìnrin, kó máa maltreat obìnrin, torí nǹkan tó rárá jẹ́ kí obìnrin dókòǹta jù òun ni maltreatment. Ẹ bá ti ń maltreat obìnrin, obìnrin á wọ ẹni tó máa tó bá lọ bọ́ sọ́wọ́ ẹni tó ń fọwọ́ ra níbi ìpàkọ́ ọrùn. "Sorry, my darling, sorry, Tó ń kàn ṣe sorry fún, tó ń pàtì ẹ̀, wọ́n máa do. O fún obìnrin lówó, wọ́n lè má dobìnrin nítorí owó lọ́pọ̀lọpọ̀ ìgbà, but emotional problem ló ń jẹ́ kí wọ́n máa take advantage obìnrin tó fi ń do obìnrin jù. So tó bá ti wà in the attitude wípé òun lu ìyàwó ẹ, òun lu ìyàwó ẹ, òun bàjẹ́, wọ́n máa do. Ó easy láti do. O ò dẹ̀ lè rí búra kankan bú, torí wípé téèyàn kan bá da fánù, èèyàn kan ló máa kó. Ìyàwó tí wọ́n ń lù, ó nídìí ẹni tó máa pet ẹ̀. Àwọn obìnrin nídìí ẹni tó máa pet wọn. Ìwọ ò mọ̀ pet ni. Àwọn tó máa mọ̀ pet mọ̀ pet, tó máa pet wọn, tó dẹ̀ máa wọn á pẹ́ after tó bá fún wọn ní pepper soup tí wọ́n ò lè rà fún, tó fún wọn lóúnjẹ tán, wọ́n máa gbé oúnjẹ yẹn wá serve wọn ni. Wọ́n á jẹ́ kán lọ wẹ̀, wọ́n á dó wọn dáadáa tí wọ́n ò lè ṣe. Ìwọ tó wà ní attitude pé ṣe ló máa ń lù ú lójoojúmọ́, ṣé nígbà tí wọ́n bá lù ú nínú ilé, ṣé kí wọ́n tún lọ lù ú níta ni? Tí wọ́n bá lu obìnrin nínú ilé, tí o lu obìnrin nínú ilé, tó fojú obìnrin ráre nínú ilé, ṣé ẹ fẹ́ kí wọ́n kú, kí wọ́n ní mental problem? Ẹ fẹ́ kí wọ́n ya wèrè ní? Ṣé kí wọ́n tún lọ lù wọ́n? Ọ máa dó wọn níta ni. Wọ́n á dó wọn níta. Ìlú tó lù yẹn, tí wọ́n lù yẹn, èèyàn kan ló máa bá fi aṣọ sínú omi mọ́. Ìlú tí wọ́n lù yẹn, èèyàn kan ló máa bá fi aṣọ sínú warm water tó máa bá fi mọ́. Á dẹ̀ bá massage gbogbo ibi tí wọ́n ti gbá lẹ́sẹ̀ẹ́. O ò lè massage ẹ̀ṣẹ́ ni wọ́n lè fi massage. Àwọn míì á dẹ̀ fokó bá wọn massage. Má yà, tó o bá fẹ́ kú ni kó o kú. Ìwọ tó ń lu obìnrin, wọ́n máa dóbìnrin ẹ níta. Ìwọ tó ń tọ́jú obìnrin ẹ, tó ń sọ̀rọ̀ àlùmọ̀ṣá, wọ́n máa do níta. Ìwọ tó ò lè lá òbò obìnrin ẹ, wọ́n máa bẹ́ ẹ la níta. Brother mi kan tó close mọ́ mi, ó lóun gbọ́ lẹ́nu mi pé kóun lóbo, ó lóun ò ṣe fún ìyàwó òun ni. Ó ní bóun ṣe gbé ìyàwó òun tó ṣe báyìí, ó ní ìyàwó òun tó jẹ́ SU, ó ní ìyàwó òun sọ pé, "Ah, òótọ́ làǹtí yìí máa ń sọ, òǹjọ́ tóun ti délé ayé wọn ò ṣe léyìí rí." Ó ní òun dúpẹ́ lọ́wọ́ mi, ó lóun máa sanwó sínú àkáǹtì mi ní end of this month. Ó lóun dúpẹ́ lọ́wọ́ mi nítorí pé ká ní pé tàná ti lọ ṣe fún ìyàwó ìyẹn tiẹ̀ kéré bọ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti ń lu ìyàwó, ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n á dóyàwó yín, torí bí ọpọlọ obìnrin ṣe ń ṣiṣẹ́, time tẹ́ ń lù wọ́n yẹn, tó bá pàdé anything, wọ́n á do anything. Yínká Ọdẹ́sanmi, olórí burúkú, you have destroyed many homes. Tó bá ti lu ìyàwó ẹ̀, wọ́n á bẹ́ ẹ do. Ẹ bá ń fi comment sábẹ́ Yínká Ọdẹ́sanmi olòṣì. Gbogbo ẹ̀yin tẹ́ ń lu ìyàwó nìyẹn. Tó bá ti lu ìyàwó ẹ̀, wọ́n á bẹ́ ẹ do. Have destroyed many homes. Lu ìyàwó ẹ̀ kan bẹ́ ẹ do ni, wọ́n á bẹ́ ẹ ṣàbàrí kò lu, wọ́n á bẹ́ ẹ fún ní kó dẹ́dọ̀ kó. Lu ìyàwó ẹ̀ kan bẹ́ ẹ do. Máa treat ìyàwó ẹ̀ fún ní emotional problem kan bẹ́ ẹ fún nígbà gbẹ̀jẹ̀ lára ẹ̀, káwọn míì bẹ́ẹ̀ dry ẹ̀jẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbẹ̀jẹ̀ lára obìnrin, wọ́n á bá àwọn tó máa ń mọ ẹ̀jẹ̀ dry lára obìnrin pẹ̀lú aṣọ tó fi sínú omi, wọ́n wà ń ta. Àwọn ìyàwó yẹn náà láwọn fẹ́ fọkọ. Ṣèbí ẹ̀yin lẹ́yìn treat wọn bí ìgbálẹ̀. Òbò tẹ́yìn rí tẹ́yìn fọwọ́ gbá, àwọn kan á do tán, wọ́n á tún bá wọn fọ̀. Àwọn náà fẹ́, wọn ò fẹ́ fọkọ. Ẹ̀yin òun fẹ́ gbọ́ yẹn, ṣùgbọ́n ẹ máa ń fẹ́ gbọ́ pé ọkùnrin lè dóbò ń ta. Ẹ máa ń fẹ́ gbọ́, ṣùgbọ́n ẹ̀yin ò kì í fẹ́ gbọ́ pé tó o bá ti maltreat ìyàwó ẹ̀, wọ́n á bẹ do níta. Ẹ̀yin ò fẹ́ gbọ́ yẹn. Ẹ gbọ́. Tó bá yẹ pé mo ní ọkùnrin lè dóbò ń ta sí, ẹ máa oníkálukú, ẹ máa send oríṣiríṣi emoji. O ṣe o, Yínká, Yínká, Yínká Ilésanmí, ọ̀run ẹ̀rẹ́ o. Bó bá délé, kó kílé o. Bó bá dọ́nà, kó béèrè ọ̀nà o. Ohun tó ń jẹ lọ́rùn ni kò máa bá wọn jẹ o. Mo ti ṣá ẹ sínú kálò, mo dẹ̀ tiẹ̀ sínú ọ̀gbun ọ̀gbun ayérayé gbọ̀gà. Mo ti ṣá ẹ sínú gálò, mo tiẹ̀ sínú ọ̀gbun ayérayé. Tó bá délé, kó kílé. Tó ti yé yín? Ìwọ tó wọ́n á bẹ ṣe, tó bá yẹ pé mò ń sọ ń sí pé ẹ ọkùnrin lè dóbò ń ta ọ̀gbìn nìkan lílá ni, ẹ ní sọ̀rọ̀. Owó tíyà bá ń jẹ obìnrin pẹ̀lú owó, ó lè máa push wọn síta. Bọ̀ tí ìyà lílù bá ń lu obìnrin, àbí ìyà pé kó máa fojú wọn ráre bá ń jẹ wọ́n, in tó yára mú kán dókò tàbí ìyẹn ò sí. Obìnrin lè máa bá ẹ jìyà látàárọ̀ dalẹ́, tí ò bá ti rí nǹkan tó ń bà á nínú jẹ́, tó ò bá ti lù ú, á máa wo ìyà yẹn bí ayọ̀ ni. Ọlọ́run, Á máa wo ìyà yẹn bí ayọ̀ ni. Gbogbo nǹkan tí obìnrin bá ní nígbà míì, ó lè fi bẹ́ẹ̀ lò tó bá rí wípé òun fóun láyọ̀, tó bá rí pé òun fóun nídùnnú, tó bá rí pé ò jẹ́ kí ojú òun ráre kó rí rẹ́dẹ̀rẹ́dẹ́ bẹ́ẹ̀. Tó lè fún obìnrin ní gbogbo owó ayé, kó o fún ní gbogbo ọlá ayé, ṣùgbọ́n tó o bá ti fún láyọ̀, tó o ti fojú ẹ̀rí rẹ́dẹ̀rẹ́dẹ́, tó jẹ̀jẹ̀ wípé o ń lù ú, gbogbo owó ayé yẹn kò ní kí obìnrin má dóko níta o. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa bàtà obìnrin emotionally, ẹ wá máa sọ pé olójú kòkòrò ni, mo ra mọ́tò fún, mo kọ́lé fún, mo fún ní gbogbo nǹkan, mo fún lówó, private school àwọn ọmọ ẹ wà. Private school obìnrin tó ọmọ obìnrin wà ò ní kó má dóko níta. Tó bá ti ń lù, tó bá ní ìdèyàn láti bá sọ̀rọ̀ tó ò sí ń bẹ̀, tí ò bá rí ojú ẹ nílẹ̀ ńlé, tó ń ṣiṣẹ́ Monday Friday, tó dẹ̀ jẹ́ pé weekend tẹ́ tún jẹ́ kẹjọ wà ńlé, o ò tún gbélé, tí ò bá rí ọ̀rẹ́ nínú ẹ, tó jẹ́ pé nínú ọkùnrin ìta ló ti ń rí ọ̀rẹ́, owó tó fún obìnrin, mọ́tò tó rà fún, ilé tó kọ́ fún, àwọn ọmọ ẹ̀ tó fi sí school, kò ní pé kó má dóko ń ta, kò ní kó má ṣe kíni, kò ní kó má dóko ń ta. So ẹ ṣe jàre, àwọn kan tí ń koríkì mi bíbáyìí. Gbogbo ẹ̀yin tí ẹ ò ní time, tó jẹ́ pé Monday to Friday lẹ̀ ń ṣiṣẹ́, Saturday, Sunday ẹ máa wà ní beer parlour, obìnrin yóò rí friend, kò rí ọ̀rẹ́ nínú yín. Gbogbo àwọn tó móbìnrin tó múnú tó gbogbo ìdùnnú tóbìnrin yín ní orí fóònù ní orí colleague, lórí fóònù ló ti ń bá colleague ibi iṣẹ́ sọ̀rọ̀ tó jọ́kùnrin, wọ́n máa padà dóra wọn. Wọ́n á kọ̀ lọ jẹ pepper soup láfta iṣẹ́ ńjọ́ kan ni. Ọlọ́run, wọ́n máa dóra wọn. Ẹ rò pé mò ń ṣeré? Ẹ lè gbọ́ burú, ẹ lè gbọ́, ẹ lè gbọ́, ẹ lè gbọ́ irọ́ lẹ́nu mi. Wọ́n máa padà dóra wọn. Ọlọ́run, tóbìnrin bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní dóko níta, kò kí ń wẹ̀yìn mọ́, torí pé tó máa ń lọlé ọkọ, wọ́n máa ń ṣe ìpinnu pé àwọn ò ní ṣe, wọ́n máa ń ṣe ìpinnu pé àwọn ò ní ṣèranù èyí tó bá fẹ́ lọlé ọkọ. Sórí the moment tí ìwọ ọkùnrin bá ti push ẹ̀, tí obìnrin bá ti break ìpinnu yẹn, kò ní padà mọ́. Ọkùnrin, ó easy fún yín láti padà, ó easy fún yín láti do ọkùnrin kan, obìnrin kan, kẹ lọ, kẹ dó méjì, kẹ lọ. Obìnrin ò ní dó ọkùnrin tí ò wà attached pẹ̀lú emotionally. The moment tó bá dẹ̀ ti ń dó ọkùnrin yẹn, ìfẹ́ ọkọ tó ní máa máa yọ lọ́kàn ẹ̀ ni. Àwa máa rí ọkùnrin tó ń dó yẹn as messiah, kò dẹ̀ ní padà mọ́. Kẹ wá padà wá di áńgẹ́lì lórí ilẹ̀, obìnrin yẹn ò ní padà mọ́, á máa dókò yẹn lọ ni. Òun ló fi dàbẹ́ ni pé ńgbà míì tẹ bá hùwà burúkú, tí obìnrin yẹn náà change, tó bẹ̀rẹ̀ sí ní lọ dókòǹtà, tẹ bá ti wá tàn sí dáadáa, ẹ máa expect obìnrin yẹn drop nǹkan tó ń ṣe, kò ní lè drop ẹ̀ mọ́, kò ní lè ṣe kí ni, kò ní lè drop ẹ̀ mọ́. Ẹ má gbàgbé, ṣì máa pàdé mi. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ fìyàwó sílẹ̀, gbogbo ẹ̀yin oníbùra ìsọnù, ẹ wá búra, ẹ wá lọ múlẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ yára yín brain, kò síbi tán. Ẹ má búra wèrè kan. Béèyàn kan bá gbé búra wá bá yín, ẹni kó ní sùúrù. Ẹ̀yin náà ẹ lọ sí àwọn inú igbó bí àwọn igbó Èkìtì, àwọn igbó Ondo State, igbó Ọ̀rà, àwọn Ìlọrin, ẹ lọ wá wọ̀ǹtú gidi, kẹ wá omi ayílála, kẹ ẹ gbé fún, kẹ ẹ ní kó kọ́kọ́ mú gẹ́gẹ́ bí olórí ẹbí, kẹ́yìn tó mu tiẹ̀. Ẹ má bọ́kùnrin kankan múlẹ̀ wèrè kan o, lórí ẹ lè múlẹ̀ tọkọkùnrin yọwọ́ lọ́la, tó dẹ̀ jẹ́ pé ẹ nídìí ẹni tó máa fún yín, tó máa ẹ nídìí ẹni tó máa rẹ̀ yín lẹ́kún. Ẹ má bọ́kùnrin wèrè kankan múlẹ̀, torí tẹ bá lọ bọ́kùnrin wọlé, ẹ nírèyàn rẹ̀ yín lẹ́kún gbà tẹ́kùn yẹn bá dé o. Ẹ jẹ́ kó kọ́kọ́ mu, ẹ jẹ́ kó ń kọ́kọ́ búra. Tó bá ti búra tán, ẹ̀yin náà ẹ wá bú tiyín. Pọ̀ pé ẹ lọ bọ́kùnrin wèrè kan búra, ẹ gbúdọ̀ búra o, ẹ gbúdọ̀ búra kankan, ẹ gbúdọ̀ búra kankan. Gbogbo ẹnu ni mo fi sọ, ẹ gbúdọ̀ búra kankan. Ẹ̀yin ọkùnrin náà tẹ̀dẹ̀ máa treat ìyàwó yín, wọ́n máa máa dó wọn níta, wọ́n á ṣàbàríkòlò wọn, wọ́n á fún wọn ní kó dẹ́doko. Obìnrin ò kí ń dédé dókó dẹ́doko. Ẹ̀yin ní kẹ́ lọ yíwà padà, kẹ́ lọ wo nǹkan tẹ́ ẹ fún fà á.
Obìnrin ò ní fẹ́ ẹ lọ́dún kan kó dẹ̀ máa sọ pé òun fẹ́ lọ máa dóko dẹ́doko bọ̀. Nígbà tẹ́yìn náà bá ti ń misbehave, wọ́n á dóko dẹ́doko. Ẹ lè gbá wọn lójú nínú ilé, kọ́ má tún rẹ́ni tó máa tù wọ́n lójú níta. Ẹ lè fún wọn lápá nínú ilé, kọ́ má rẹ́ni tó máa bá wọn nu àpá wọn. Ẹ lọ, tó o bá ti fẹ́ kí wọ́n bá ìyàwó ẹ nu àpá rẹ̀ níta, tó o bá ti fẹ́ kí wọ́n tu ìyàwó ẹ nínú níta, ìwọ náà máa tù nínú nínú ilé. Máa múnú ẹ̀ dùn. Má joyè 24 hours a day, 365 days a year, tíyàwó ò ní lè bá ẹ jókòó sọ̀rọ̀. Àwọn alábàárò tó ń bá sọ̀rọ̀, àwọn tó ń fún l'attention níta yẹn ńkọ́? Ṣé kọ́kọ́ máa ṣìnà sí bá àṣàwù lásán ni? Kọ́kọ́ máa fún ìyàwó tó jẹ́ pé ìwọ ló yẹ kó fún l'attention tó fún l'attention. Àwọn ọkùnrin tó ń fún l'attention yẹn, ṣé kọ́ máa ṣe lásán ni? Kọ́ máa dò, kọ́ máa tọwọ́ bọ̀, kọ́kọ́ máa bẹ fún ìyàwó ẹ̀ l'attention lásán, kọ́kọ́ máa báyàwó ẹ̀ tàkú ọ̀rọ̀ sọ lórí fóònù lásán. Nǹkan tó yẹ kí ìwọ ṣe tí ìwọ ò ṣe, kọ́kọ́ máa ṣe lásán, kọ́ máa ní dó, kọ́ máa tọwọ́ bọ̀. Ìkà nìyí, ìkà nìyí. So gbogbo àwọn tó ń bá yín kẹ́yàwó yín níta yẹn, kọ́kọ́ máa bá yín kẹ́ lórí asán, kẹ́yìn dẹ̀ máa maltreat wọn, kọ́ dẹ̀ máa báyàwó yín tẹ̀kẹ́, kọ́ máa dò, kọ́ máa tọwọ́ bọ̀. Ìkà nìyí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ enlarge okó yín, tẹ́ fẹ́ enlarge okó yín àbí tẹ́ fẹ́ tighten òbò yín, ẹ pè Royal Skin Care, Royal Skin Care. Ẹ pè lórí WhatsApp lórí 09037777435, seven mẹ́rin, 09037777435. Gbogbo ẹ̀yin oní tẹ́ fẹ́ ṣe skin care, ẹ pè Royal Care sórí ẹ̀. Danabix, ilẹ̀ Danabix náà ṣì ń ta wàràwàrà, 1.5. In another 2 weeks, ó máa di 2.5. Ẹ jẹ́ máa fi sí ìṣàlọ́, mo ṣe ń bọ̀ padà nírọ̀lẹ́ wá ṣe show ọmọ yẹn. Ẹ tó bá dẹ̀ di Monday àbí lẹ́nìí náà, mo sì lè wá ṣe show èyí tí mo ní mo fẹ́ ṣe tó máa gba nǹkan gbì bọ̀. Tí n bá lè ṣe yẹn lẹ́nìí, máa ṣe ní Monday. Bọ̀ ẹ jẹ́ ká ṣe show ọmọ yẹn lẹ́nìí. Ire o. Shabarikolo.com, tẹ́ bá ti register bẹ́ẹ̀, máa chat. Ó dàbọ̀.